Still on justice for Mohbad, my people, hey, wonders they say e shall never end. No matter how hard they try to manipulate, they try to drag the people wey dey genuinely dey fight for this justice for Mohbad. No matter how hard they try to instigate, do whatever, they no fit ever stop people wey dey genuinely dey come for this case o. My people, make una come, make una come hear another one o. Still on this justice for Mohbad. No justice, no peace. Justice for Ireoluwa Promise Emmanuel Aloba, and justice we shall get. My people, make I no take much of una time. Make una come, make we follow, watch this one together. But before then, I still remember una humble girl Rikis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori to be like this. Let's go there, guys.
Mo ti wà ń ta sẹ́ not.
Kí lẹ wí?
Mo ti wà ń ta.
Okay.
Ẹ̀yin ní good attention sí nǹkan tẹ́yin ní ẹ̀ ń ṣe ni. So ẹ̀yin tí ẹ ti ṣe hàn pé gbogbo yín the same set of people ní nǹkan tí Wùmí tó ṣe òun lẹ́yìn náà ń ṣe, ló jẹ́ kẹ́ máa lépa ẹnìkan. Ẹ̀ ń ṣépè fún ọmọ èèyàn, ẹ̀ ń ṣépè fún ìyàwó èèyàn, ẹ̀ ń ṣépè. Òkè mo kàn sọ point lásán, ẹ má ṣépè mọ́. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ẹ wo olórí burúkú tiẹ̀ náà, kíní kan kíní kan, ara wọn ní ẹ kíní kan oṣù kan. Ẹ wo good will tẹ́yìn ti gbé dání tẹ́ fèsì yẹn, òun náà ní kẹ́ fèsì. So nǹkan tí wọ́n mọ̀ ni pé téèyàn bá di ọwọ́ tó bá nawọ́ sẹ́nìkan tó ń ṣépè fún, the remaining four tó kù nǹkan ṣe bí ara ẹ̀ ni ọwọ́ tó gẹ̀dẹ̀ wọ́n bá gbé ara wọn náà ló máa fi jọ. Àgbáwo ló ṣe máa ń pùtì ẹ̀. So gbogbo ohun tó bá wù wọ́n kán máa sọ, ẹ̀yin ẹ sáà focus lórí tiyín. Gbogbo ohun tó bá wù wọ́n, ìpè tó bá wù wọ́n kán máa ṣe, orí ara wọn náà wọ́n á fi gbé ìwọ̀n díẹ̀.
Iṣẹ́ ọwọ́ yàn ló máa, iṣẹ́ ọwọ́ yàn ló máa. Èmi tiẹ̀ nímọ̀ débi pé iṣẹ́ ọwọ́ mi ló máa judge mi, not èèyàn ló máa judge mi.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́, because mo ti máa ń wá sórí show yín, mo máa ń rí i pé gbogbo nǹkan tẹ̀yin máa ń sọ based on facts àti rí kíní tẹ fẹ́ òun ni gbogbo nǹkan tí àwọn èèyàn tó jẹ́ yàn gidi tó fẹ́ good tó jẹ́ good example òun àwọn ni mo máa ń rí bíbà bẹ́ẹ̀. Gbogbo àwọn tí mo máa ń rí lọ́hùn yẹn tí n bá tiẹ̀ kọjá ń bẹ̀rẹ̀ àsán, òsì ọ̀rọ̀ náà máa ń sọ lẹ́nu, wọn à ní good thing láti sọ. Ẹ wo gbogbo tó bá wù wọn ká máa sọ, ẹ̀yin ẹ má jẹ́ kí kán fi ọ̀rọ̀ yẹn sìn wọ́n try àti divert attention yín kúrò lórí ọ̀rọ̀ justice.
Ẹ gbọ́ tó sọ pé kí n pé àwọn ẹgbẹ́ mi ti give up, kó yẹ kémi náà ti give up.
Ẹ so nǹkan tó ń try àti ṣe nìyẹn, wọ́n fẹ́ kí everybody, kí kálukú má tiẹ̀ focus sórí justice yẹn mọ́, so that at the end of the day wọ́n á lè paná gbogbo everything bọ́n ṣe fẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yọ́ náà dẹ̀ pa Ọlọ́run ju ẹ̀dá lọ, Ọlọ́run jù wọ́n lọ. So justice yẹn ó sì máa padà ṣe.
Thank you. Jare.
So tí mo ní láti add nìyẹn.
Ẹ ṣé.
Ẹ ṣe tẹ mú wọn sókè. Yeah.
Lọ́lá ti ṣe bí platform Tẹ́mi ló ti wá. Ẹ lè mọ orúkọ Tẹ́mi fúnra ẹ̀ lọ́mọdá kẹ́kẹ́ ni. Kán sáré bá wa ṣe kinní yẹn fún olórí burúkú òfò ẹ̀ pẹ̀lú platform tó ń ṣí kiri. Bí káyé ẹ bàjẹ́, bí kò ṣí platform báyìí kó bẹ̀rẹ̀ sí ní ya wèrè ẹ ti understand?
16:04.
Wèrè wèrè yẹ ìṣẹ̀dá Tẹ́mi yẹn náà. Ó yẹ kí Tẹ́mi ti ya wèrè by this time around now.
I para mo ń bọ̀ náà. Praise, praise and gratitude, praise and gratitude. Praise and gratitude. Jẹ́ tó wo nǹkan tó ń tó send sí mi tó wà níbí. Àwọn wèrè wá ń sọ fún mi pé kémi, àwọn ẹgbẹ́ tèmi ti give up, ó yẹ kémi ti give up. Ẹ̀yin lẹ́ máa give up, bóyá pè ní ẹ máa give up láyé gan, ẹ máa give up láyé lókè ọmọ.
Tí ẹ give up, àwọn wèrè ẹgbẹ́ yín wo ló give up?
Ṣé ilẹ̀ invite mi wá ni?
Ta.
Ẹ̀yin kọ́ lẹ invite mi wá sí jọ́jú.
Family yẹn, I don't know.
Wùmí ni Wùmí ti ní tó bá ti die down kó o máa fún wọn lówó. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ti ẹ̀
Àní tó dùn mí ni pé tó ń dùn mí ni pé ní ọmọ àwọn tán ní ọmọ àwọn máa sán kú, àmọ́ àwọn àìpé àwọn olórí ibú mọ̀ náà people yìí.
Àtórí platform The Music láti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí tá a ti ń ṣépè fún wọn. Wàláhì sọ́pì lálàsì. Ẹ nà.
Mo ṣàkàn rí i pé message ń wọlé láàárọ̀ yìí, mo ní àkí ló ń ṣẹlẹ̀? Bí ṣe gbọ́ ilé, mo ní ẹ̀ẹ́n oyè yẹyẹ jẹ́ ń jáde wàá gbà.
The Music kan lẹ̀ bẹ̀ mí láàárọ̀ yìí ni pé owó ni ó kọ ẹ̀jọ́ tó lọ àwọn eléyìí nídìí ìpè lẹ́nu yín. More than 30 minutes mo fi ṣépè fún wọn láàárọ̀ yìí lórí The Music.
Wòlímọ̀ tí Deborah ṣe lánàá, òun ló ká wọn lára jù. Ègún number 2, number 3 lẹ́dẹ̀ ṣìgbà yóò dẹ̀ ṣe lọ number 7, ẹ sì dé number 3.
Onímọ̀ yẹn wọ̀ wọ́n láṣàkẹ́ ara, ó wọ àṣàkẹ́ ara wọn.
Kí ni wọ́n fẹ́ sọ lẹ́ẹ̀kan, Deborah?
Yẹn àbí? Sister Debbie ti bẹ̀rẹ̀ prayer yẹn ni.
Ẹ á ti gbà wo day 2 lànà.
Lè pẹ́ mọ́ wù mí. Àwọn tí mọ ṣèbí prayer yẹn náà ni ó ṣe tí àṣírí wọn fi tẹ wá níwọ̀n níbẹ̀ jáde lé níbi òkété. Bó ṣe ń ṣe nìyẹn, ó ti fi ṣe wọn.
Mi mọ̀
Ẹ̀rí Wùmí náà ní tó kọ ọ̀rọ̀ bá ti bẹ́ wù bá Wùmí, òun náà máa fò jáde. Tọ́ bá ti tún bẹ̀rẹ̀ prayer yẹn náà, àwọn náà máa fò jáde. Sister Debbie, ẹ káre láì. Ẹ wo ìyàwó àfáà bó ṣe rí, ẹ wo bó ṣe rí, olórí burúkú. Ní ìwọ tó yẹ kó lọ sí ọjà, kó lọ máa ṣaláàrú òwò, olórí burúkú ẹ̀dá ẹ̀ tó wá forí àwọn ẹbí ẹ wò bó ṣe bọ̀dá láti ẹjẹ rárá bá mi ṣí orí yín kó má gbẹ́nu òfò ẹnu kánsà, kó má fi bùyàn jẹ. Olórí burúkú, wò bó ṣe ya fọ́tò, wò bó ṣe rí, olòṣì àgbà òfò adúrú ẹ kó ṣẹ̀ṣẹ̀ máa forí ẹ gbègbè ni.
Ẹ lórí 5,000, lórí 5,000.
Ráfù àbí kí ló ń pè ẹ́? Ẹ adu
Rafatu, Rafatu, máa wo orúkọ tó ń jẹ Rafatu.
Ṣe ló ẹ wo orúkọ tó ń jẹ́, ó ti Rámáyé, Rámáyé Fatu. Ah, olórí burúkú Rámáyé. Wọ́n rí Rámátà ńlẹ̀, Mọ̀súrà tí wọ́n bẹ̀, wọ́n sọ ẹ́, wọ́n èpò, wọ́n ìwà ayé ẹ̀ ṣoṣo, wọ́n sọ ẹ́ di Ráfàtù o. Dákútà gbomi wá ń bẹ̀ ń ọmọ àlè, ọmọ tí ò lè gbómi fún yàn kíyàn mu, òbó ṣe rí jálajàla ìlú ṣíyọ̀ ẹlẹ́nu ìgbẹ́, òbó ṣe rí very disgusting.
Oníbẹ̀lẹ́nu wo ìbẹ́kún gbogbo ẹnu ẹ̀.
Ìjáàbò tó yẹ kán ti jù dànù látàyé ìjọ wo lórí burúkú tún dé sórí ìjáàbò tó ti pèsè kan rí, ìjáàbò tó jẹ́ pé irú ìjáàbò ló wà nínú kíṣí wọn láyé àtijọ́ tó fi ń sọ fùfú lórí iná. Òun ni Ráfàtù, olórí burúkú, olórúkọ àwọn màámi, òun ni Ráfàtù ṣe ń dé sórí lọ́sàn gangan. Ìborùn orí ibi táyé wa, orí ibi tí Muhammad sálàlá wálé wa sálà mọ́, orí ibi tó bá ayé ẹ dé. Wo bí Muhammad sálàlá wọlé wa sálà, wo bó ṣe sọ ayé ẹ dà, ó ti sọ ayé ẹ dára jálajàla ìlú kó mọ̀ tó lè rí ìjáàbò wò, wò jáàbò tó wà lórí ẹ, wọ ayé ẹ níta, aṣọ ẹ o ti wà kísà kẹ́yìn aṣọ, o ti wà kísà kẹ́yìn ìjáàbò. Wo ṣé jáàbò lélẹ̀ báyìí, jáàbò tán fi ń sọ fùfú. Ah, ayé ẹ ti bàjẹ́ mọ́ tilẹ̀, òtútù wá gbèpè lọ́jọ́ Tuesday, ayé ẹ wá ń bàjẹ́ lemọ́ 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 lemọ́, kó má tiẹ̀ lè fọjọ́ kan gbàdúrà lẹ́nu àwọn òbí ẹ. Òbí mọ́mí ẹ ti ṣépè fún ẹ. Ráfàtù olórí burúkú, sórúkọ nìyẹn, àfikọ́ lọ́n gbà wá lọ́wọ́ Ráfàtù, ọmọ àbí pabẹ́ olòṣì Ráfàtù. Wọ́n wú ẹ sùsùsù ní gbogbo orúkọ tó make sense nílé ayé. Wọn ò dẹ̀ wá rí, wọn ò rí Mọ̀nsúrà sọ ẹ́, wọn ò rí Límátà láì sọ ẹ́, wọn ò rí Mistura, wọn ò rí sọ ẹ́, wọ́n ì sọ ẹ́ di Ráfàtù o. Dákúbá nǹkan lọ́mọdé mi tó wà ń bẹ̀ ń Ráfàtù náà ìgòkè wá káàdẹ̀ tó wá wo the funniest part. Ọ̀yọ́ lọ lórí burúkú àtúwá sọ ń bìbáyọ̀ Ọ̀yọ́, ó lè má gbọ́ original Yorùbá. Ọ̀yọ́ ni wèrè àtúwá sọ, olòṣì olórí burúkú, ọmọ àtọ̀yọ́ wá ba online jẹ́ mímọ̀ kan tó ń wá olòṣì. Gbogbo ẹgbẹ́ wà lábẹ́ ọkọ wọn, wọ́n ń ṣe ìdáàbòbò lórí àwọn ọmọ wọn. Ìwọ kó Ráfàtù, Ráfàtù láì, olórí burúkú, oníborùn bí ìborùn ajá, ìborùn ẹ dàbí ìborùn tó fi ń nulẹ̀ níbí. Mo tiẹ̀ ní ìborùn kan gan mo fi ń nulẹ̀ exactly bíi ti Ráfàtù yìí ni, the same ìborùn, the same nǹkan tó fi ń nulẹ̀. Òun ní òde jáde síta, ó bẹ̀rẹ̀ ó gbé ìborùn, ojú òtí ẹ̀ tiẹ̀, ó gbé irú ìborùn yìí wá síta, ó wá bẹ̀rẹ̀ sí ní fi ń dà, ó wá fi ń dà gbòòrò. Irú ẹ gbogbo èèyàn ń sọ̀rọ̀, tẹ́mi ń sọ̀rọ̀, káti ẹ̀pọ̀n tẹ́mi gan lé gan lọ́sàn-án díẹ̀, tẹ́mi ń sọ̀rọ̀, MFM ń sọ̀rọ̀, irú ẹ Ráfàtù náà òun jáde, wàá mọ̀ ló láyàmà nìyẹn. Ráfàtù láyè ó mọ̀ láyàmà nìyẹn, olórí burúkú, olòṣì, olòṣì.
Fọ́tò ẹ, wọ́n máa wo bí wọ́n máa pajá lórí fọ́tò ẹ, wọ́n á pológbò sí ní Mọ̀dákẹ́kẹ́ ẹnẹ ìyá ẹnẹ béèrè tó bẹ́ẹ̀. Wàláì, €50 ni máa send sí wọn náà máa fi ṣáájú ẹ.
Bó ṣe máa rí fún nìyẹn.
Ìkéde tó sanwó fún náà ti fún ẹ yẹn o. Ìkéde tó sanwó fún kó lè tètè mọ iye eré tó máa sá.
Gbogbo nǹkan ni mo máa fi, gbogbo nǹkan ni mo fi ń jàjà tí mò ń jà yìí. Gbogbo nǹkan tí mo ní mo máa fi bá yín jà. Gbogbo nǹkan tí mo ní ni máa fi bá yín jà. Wọ́n á pológbò fún ẹ, màá sanwó ológbò ₦7,000.
Ṣé lè fọ̀dí báyìí? Ṣé lè á máa fọ̀dí báyìí? Ṣé Ráfà yìí á máa fọ̀dí báyìí? Ráfà ṣòun fọ̀dí báyìí pẹ̀lú ìbẹ́ ẹ̀ lẹ́nu ẹ̀ wò bẹ́ẹ̀, ṣé ìbẹ́ náà ń pè é?
Ọkùnrin kan dẹ̀ ló máa gorí ẹ̀, God's protection.
Áwùsù bíláì.
Ṣé ẹ ṣọkùnrin kan dẹ̀ ló máa dó ilé ìgbà ìwọ náà, àbí kí ló ń ṣàwọn ọkùnrin gan pàápàá? Ṣé àyè ríran ni?
Bọ́dà Láti.
Kí ló ń ṣàwọn ọkùnrin gan?
Bọ́dà Láti o.
Onílé, onílé.
Ẹ ká sọ, hold on. Hello.
Hello sir, ẹ káàsán.
Ẹ speak àmọ́ àlàáfíà.
Yeah, mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ personal ni, kì í ṣe ọ̀rọ̀ kíní. Because ẹ pé
All right. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ owó ní kókó, mò ń gbọ́ yín. Owó ní kókó.
Onílé, ẹjọ ẹjọ.
Tó wà ń bẹ̀ báyìí.
Sá.
Ọmọ yìí ni àyànfẹ́, ẹjọ tó lọ gbogbo tí mistake tó wá sí, ẹ dákun, ẹ dákun, ẹ bá forí jẹ́ àyànfẹ́, ẹjọ, ẹjọ tó lọ.
Wọ́n ń pariwo mọ́.
Anybody ṣáwa náà wá justice bínú ni, anybody is for us, kò sẹ́ni tó bínú.
Irọ́ o,
Ẹ má bínú, ẹ má bínú.
Kò sẹ́ni tó Báyọ̀ fẹ́ jà ń bí akọ̀ọ́sọ́ náà ní pé kò yẹ kó wá fún bàbá.
ẹjọ.
We did not fight, but kò yẹ kó.
Jóná owó ní kókó, ọ̀rọ̀ àyànfẹ́ tó lọ bring yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe Kàrímọ́ kí Kàrímọ́ máa bọ bọ̀dá láti ẹ pe Kàrímọ́.
Òun náà lọ ń fẹjọ́ ẹ̀sùn mi bíbá pé ó wà lọ́dọ̀ Papariano. So owó ní kókó, ọ̀rọ̀ àyànfẹ́ tó sọ yẹn, sórí wípé àyànfẹ́ tó bá yẹ pé wọn ò kúrò lórí platform yìí, a jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe tó fi bá platform yìí jà, bíkọ́ àmì àti wọn àníjà ń bí tẹ́lẹ̀ àbáníjà rí.
Rárá, rárá, rárá.
But for you, ládùrú wàhálà tí àyànfẹ́ ti ṣe, ládùrú stress tó ti go through lórí justice for Mohbad yìí, mi ò expect pé ó lè lọ máa bá àwọn anti-justice máa ń torí pé ẹ fẹ́ bring èèyàn kan down. Mi ò rò páyànfẹ́ ní ìdí ẹ̀, mi ò rí nírìí èèyàn tó lè ṣerú ẹ̀ láéláé, máa bú bàbá ọ̀ máa wà níbi tó ti ń bú bàbá.
Olórí burúkú olè.
Ẹ wà ọmọ ga, ẹ wà ọmọ Nàìjíríà mọ̀ ṣe ya wèrè sórí social network.
Mr. Lati, ara pa àwọn people yìí gan o.
Ẹ nà wàláì ẹ.
Ara kan wọ́n gidi. Nǹkan ti ṣe wọ́n.
Kí ló wí ká ẹ̀yìn onílé?
Wọ́n ní ká ẹ pé Kàrímọ́, wọ́n ní ká ẹ pé kókó.
Bò mo ti fẹ́ pé òun ló wà ń bẹ̀ náà.
Ní wàláì.
Ẹ jẹ́ ń lọ bá, ẹ jẹ́ ń lọ.
Wọ́n dẹ̀ ya wèrè.
Lọ gbé kúrò mbẹ̀, kó kúrò mbẹ̀ yẹn náà, kó ń gan má máa lọ síbì kan. Ó ní yóò nu ṣóun gan mójú ibi tó lè lọ ni.
Wọ́n ti ń gbó bí ajá látàárọ̀, bó ṣe ń pariwo káàkiri nìyẹn.
Láti ìdájí náà ti bẹ̀rẹ̀.
Ẹni wọ́n dẹ̀ pa ní ara kan wọ́n gan o, ara kan wọ́n gidi.
Láti ìdájí náà ti bẹ̀rẹ̀.
Ṣẹ́rí.
Ẹni tó ló tiẹ̀ sọ yìí pé ẹni tó ló tiẹ̀ ẹni tó ló tiẹ̀ sọ wípé ẹ Afatu ló sọ pé ẹni tó ṣe tó pé gbogbo ẹgbẹ́
Gbogbo
Ṣe rí Kàrímọ́ yẹn gan pàápàá, owó yẹn jẹ́ gbogbo platform.
Audio tẹ play lẹ́ẹ̀kan tí ìyẹn sọ pé gbogbo àwọn ẹgbẹ́ yìí ló ti back down, pé ẹ̀yin ò ti back down. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ṣé wọ́n kó ọ̀wọ́rìn wá sí Justice for Mohbad ni?
Kò yé mi nǹkan tó béèrè. Ṣánkó ọ̀wọ́ rìn wá.
Ẹ ṣọ́ la kó ọ̀wọ́rìn wá sí Justice for Mohbad ni?
Ẹgbẹ́ náà pè lọ́wọ́.
Ok.
Ṣọ́kọ̀ wọ́rin wá ọ̀pọ̀ ẹgbẹ́ wa.
Ẹ as in
Ṣé pé bóyá àjọ wá in group, pé bóyá àjọ wá in group?
Kò sẹ́ni kankan tó kẹ́gbẹ́ wa, kò sẹ́ni tó kẹ́gbẹ́ wa, ẹni kálukú jọ ẹ̀ ní.
Torí ìgbà tó sọ pé àwọn kan ti back down, wípé ẹ̀yin ò tí back down ni mo fi béèrè.
Ẹ ṣé mi àtẹ̀yàn lájọ wá sí Justice for Mohbad ni?
Ó yà mí lẹ́nu.
Èmi nìkan mo dá wá, èmi nìkan ni mo dá wá síbí báyìí. So èwo làbọ̀rọ̀? Mi ò mẹ́ni tó lọ tó ń sọ, mi ò mẹ́ta jọ wá bí tí kan ti lọ tó jẹ́ pé mi nìkan ló kù. Prince, kí lẹ sọ? Ẹ fi Kàrímọ́ sílẹ̀ jàre. N bá rí bá Prince.
No, nǹkan tẹ̀mí sọ ni pé èmi ò mọ nǹkan tó wá káàkiri, because gbogbo platform ló máa lọ, wà lọ máa jà káàkiri. Gbogbo àwọn èpè tó ń gbé iṣẹ́ ń bẹ̀ yẹn, ṣé bí babaláwo bá tẹ̀ sọ fún pé à má worry o, gba nǹkan báyìí kó máa lò, ṣó ní kó lọ máa jà kiri ni, kó lọ máa forí máa gbé káàkiri everywhere you want to be?
You are looking for TikTok money. I don't know why. Kí ló ń ṣe náà? Ẹni táyé bá ní tó bá táyé bá ń yẹ, ó máa ń ṣọ́ra ni náà. Ilé ayé ìṣẹ̀lẹ̀. Ìwọ kẹ̀ ló ṣe kó àwọn ọmọ rondo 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 méjì dání ẹ̀.
Tí bá rí tó bá kó mẹ́ẹ̀.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn jàre.
Ẹ ṣé jàre, Prince, ẹ ṣé jàre.
Prince, ẹ ṣé sir, but ẹ sir, from my own point of view, mi ò rò pé TikTok money ni ó ń wá ṣe rí kínní.
Kò ń ṣòwò ló ń wá, defend, ó ń defend ara ẹ̀ ni.
Irọ́ táwọn yẹn dẹ̀ ń pa, ó ń ka lára.
Á dáa fún ẹ, onílé.
Ó dẹ̀ ní bí olúkálùkù ṣe ní shock absorber sí ẹgẹ́, so nǹkan tó ń ṣe nìyẹn so.
Ṣẹ́ẹ̀rì kò dá ẹ Kàrímọ́ jẹ́ ẹnìkan, ẹ máa gbọ́ mà, Kàrímọ́ jẹ́ ẹnìkan tó yẹ pé tó bá ń wo show yín, tẹ́ bá ń parọ́ mọ́, kò lè let go, ó máa gòkè wá bá ẹ láti wá tákù ẹ. Ibi tó dẹ̀ lọ yẹn, kò lè rọ́rọ̀ sọ níbi tó lọ lọ́dọ̀ Papariano, kò lè rọ́rọ̀ sọ ńbẹ̀.
Òpó ṣẹpẹtẹrì òkú ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ̀yin ará Abẹ́òkúta, ọjà Bọ́lá.
Kí ló ṣe wọ́n gan? Kí ló ṣe àwọn lulẹ̀ nation gangan látànà báyìí? Kí la ṣe fún wọn náà?
Ní èpè tí mo yẹ àti Debbie ṣe ara ń kan wọn, èpè yẹn wọnú Akínyẹmí ara wọn, ẹ mọ̀ kíkọ́ wọnú ẹ̀jẹ̀, ó rò mẹ́jẹ̀.
Ṣé
Ó wọn lára gidi, ègún yẹn
I don't know, ṣé Debbie fi nǹkan sẹ́nu ṣépè fún wọn ni? Bìkọ́ wọ́n ṣépè lánàá, ìpè dẹ̀ mú wọn jọ́ kejì.
Àti Debbie wà.
Ló wọ́n ṣépè fún wọn lánàá, ìpè dẹ̀ mú wọn níjọ́ kejì, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣìṣe.
Èpè yẹn hit wọn, ń wọnú Akínyẹmí ara wọn, ń wọ ara wọn gan tó fi fò síta lè ní ìkọ̀kan ṣe wọn. Ó ti wọ bóyá Wùmí ti fẹ́ kú níbi tó wà, ó wá pè wọ́n bá ikú ti dé o, àwọn eléyìí ti finish mi.
Ayọ̀mí o, let me look at it from this point of angle. Èpè tí àwọn gbólóhùn àṣẹ tí Sister Debbie ń kà, ìkíní, ìkejì, ìyá kan sọ wípé ṣíṣe ṣíṣe máa máa bá wọn, tí wọn ò bá ṣìṣe náà, wọn ò ní máa ṣe bọ́yẹn ṣe bọ́yẹn ń gbó bí ajá yìí tí ayé bọ àwọn kankan. Ó di méjì. Ìkẹta, ẹ jẹ́ ká wò ó sí aspect wípé iná kan ti lè máa jó bọ̀ lábẹ́lẹ̀ tán ti ń rí iṣẹ́ mọ̀ pé tí ò bá tí ì jó síta, wa ò ní rí bọ̀. Tí iná bá ń jóyàn lábẹ́lẹ̀, ẹni tí iná ń jó ló máa kọ́kọ́ mọ̀. Iná kan ti lè máa jó wọn bọ̀ lábẹ́lẹ̀ ló wá mú wọn náà bẹ̀rẹ̀ sí ní pariwo ẹnu báyìí. Ẹ get? But me, ẹ jẹ́ ká padà sí orí ọwọ́ wa báyìí sà. Wúnmi àpọ̀kọ̀jáyé, baby Ayọ̀mí, báwo la yí ẹ̀ ṣó wà? Oníkan má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó favour ọkọ ẹ̀. Ó jáde síta, ó sọrú eléyìí jáde lẹ́nu, wọ́n ń wá ikú tó pa ọkọ ẹ̀, ìwọ wá jáde síta, oníkan má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó favour ọkọ ẹ̀. Àwọn ìjọba, àwọn agbófinró dẹ̀ ṣì ń wò ẹ́ ràn. Wọ́n ní kó o ṣe DNA lórí ọmọ tó o gbé dání, tó o claim wípé ọmọ tó kú yìí ló bí fún. Ó kọ̀ jálẹ̀, o náà ní ṣe DNA ká lè fi ascertain ikú tó pa ọkọ ẹ náà ní kó o ṣe DNA sí. Ó kọ̀ jálẹ̀, o náà ní ṣe. Àwọn ìjọba wọn dẹ̀ ṣì ń wò ẹ́ ràn. Ó parọ́ mọ́ Prime Boy wípé Prime Boy ló pa. Ìwọ kan náà ló sọ pé ear infection ló pa. Ìwọ kan náà ló sọ wípé bàbá ló pa. Ìwọ kan náà ló sọ pé Lord, God industry ló pa. Ìwọ kan náà ló sọ wípé àwọn nǹkan tó ń mu, tó ń jẹ ló pa. Àwọn ìjọba dẹ̀ ṣì ń wò ẹ́ ràn. Ẹ̀yin ìjọba, a gbọ́ wípé èèyàn kan jáde, Sam Larry, ó ní all case settlement, wọ́n ti lọ gbé e sin wípé lẹ́yìn ikú àwọn ti settle gbogbo ẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ̀ dẹ̀ ń hùwà bíi pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ náà. Ẹ̀yin ìjọba, ẹ̀ sì ń wòran. Wùnmí ń lo DSS àti Prado wá sí ilé ẹjọ́ ní ẹni tá à ń fúnra sí wípé òun ló pààyàn.
Onílé, sọ́ọ̀rì, onílé, ẹ má bínú, onílé, ẹ má bínú. Ó ní inú fíìmù nìkan lòkú tí máa ń yọ séèyàn, òkú kì í yọ séèyàn lórí reality.
Ìjọba, ẹ̀rẹ̀ ṣe.
Ẹ bá gbọ́ o. Ah, Onílé onílé orí àti ìyá àwọn pípù yìí ń wéré gan-an.
Ọmọ ìyàwó yìí bàdàrà tí wọ́n gbọ́dọ̀ sunkún, wọ́n gbọ́dọ̀ sunkún.
Àdúrà ti gbà, àdúrà ti
Wọ́n máa tàṣà òun ilá yàṣà.
Mo máa sunkún, mo máa
Wọ́n tàṣà òun ilá yàṣà Allahu Rabbul Alamin.
Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́.
Abó máa wo ọ̀dọ̀ ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ gbọ́ díẹ̀, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ díẹ̀, ẹ gbọ́ díẹ̀. Ta ló ń jẹ́ very wicked lady? Àdùkẹ́ kọ́ yẹn ni.
Àdùkẹ́ Ọ̀kín.
Àdùkẹ́, Àdùkẹ́, Àdùkẹ́.
Ah, ọmọ yẹn.
Àdùkẹ́ Ọ̀kín.
Ẹ máa gbé pè ní ó wà ó gòkè tó wọ̀n wọ́n ló lépè.
Ta ni?
God protection.
Ohun ẹ̀ ń jáde bẹ̀ yẹn.
Ẹ nà. Ẹni tó lóun fẹ́ lọ, ẹni tó sọ pé òun fẹ́ lọ mú Kàrímọ́ kúrò ńbẹ̀, ẹni tó sọ pé òun fẹ́ lọ mú Kàrímọ́ kúrò ńbẹ̀.
Platform wo nìyẹn?
Papariano ni.
Ok.
Bàbá send request. Bàbá tí náà sọ pé èṣù máa ṣe gbogbo wọn, àárín wọn máa dàrú.
Ta ni?
Ó ti di woro sí woro. Màmá Ifá Fúnmiláyọ̀, wọ́n bù wọ́n lépè.
Ṣọ́wà lókè ni, ṣọ́wà ń bí báyìí ni.
Wọ́n wà bí, wọ́n wà bí.
Bóyá ẹ jẹ́ kí n bọ́lẹ̀ fún wọn, ẹ jẹ́ n bọ́lẹ̀ fún wọn ń gbà yẹn.
Alright. Ta ni, kí lórúkọ wọn?
Ifá Fúnmiláyọ̀, Ifá Fúnmiláyọ̀.
Ifá Fúnmiláyọ̀.
Fúnmiláyọ̀.
Ifá Fúnmiláyọ̀. Ẹ send request, mi ò rí wọn bí báyìí. Ifá.
Ifá, Ifá, Ifá Fúnmiláyọ̀.
Ẹdun lọ God protection sọ pé òun fẹ́ lọ làjà, ó tún dé bẹ̀bẹ̀, òun náà lọ gbàpò tí ìjà ni.
Ó lọ gbèjà ni, ó lọ gbèjà
Ó sún mi ìjà ní bá protection tó lọ jẹ láyé.
Kò yẹ kó pẹ́ ń bẹ̀ rárá, kò yẹ kó pẹ́ ń bẹ̀.
Àwọn ti fún láyé, wọ́n ti fún ní Wọ́n ti fún ní síìtì lẹ́sẹ̀ rẹ̀ tó ti jọ, wọ́n ti gbàpò tí fún.
Òun náà ti jẹ́ kí iṣẹ́ yẹn.
Wọ́n ti gbàpò tí fún.
Ẹbí ẹ mọ̀ pé mẹ́ta lọ̀kan la lò.
Ẹ
Màmá ṣépè àti Debbie náà gbà gégùn lé wọn lórí. Owó ní kókó náà gégùn lé wọn lórí. Báwo làdúrà wò ṣe ní gbà? Ara wọn ò ní balẹ̀, ọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àdúrà yẹn gbà tààràrà, ara wọn ń gbóná. Tàbátì àdá ń dáná sí wọn lára, wèrè kan tó wá wà láàrin wọn tó tún kà á sí wọn láàrin fúnra wọn.
Mo ti rí màmá yẹn, Ifá ṣáwọn ni Ifá Fúnmiláyọ̀ 3.
Ẹ o.
Ifá Fúnmiláyọ̀ 3. Màmá kẹ́pẹ́ o.
Àbọ̀rú àbọ̀yè.
Àbọ̀yè àbọ̀ ṣiṣẹ́. Ẹ̀yin lẹ́yìn àwa ló ní àbọ̀rú àbọ̀yè o.
Àbọ̀yè bọ́ ṣiṣẹ́ ìkí awọ ni màá kí yín.
Ẹ ra mà.
Yes sir, ẹ rà sà.
Iṣẹ́ wa mà.
Mo sọ fún wọn nígbà tí mo bọ èṣù, kò èṣù ò tí bẹ̀rẹ̀ jẹ́ rárá o, ó kàn ṣì ń rìn wọ́n ni, ó sì ń rìn wọ́n ni. Mo sọ fún wọn, èdìjà máa mú wọn, wọ́n á jà láyé, wọ́n á gbọ́ lọ́run. Wọn ò tí bẹ̀rẹ̀ o, iṣẹ́ ò tí bẹ̀rẹ̀ o, díẹ̀ díẹ̀ ló tẹ̀ sí rìn wọ́n yẹn. Wọ́n á jà láyé, wọ́n á gbọ́ ní ọ̀run. Ẹ mú wọn tì, Nigeria government máa là wọ́n tì, wọn ò ní ṣe é là. Lagos State policemen, wọ́n á là wọ́n tì, wọn ò ní ṣe é là wọ́n tì, wọn ò ní ṣe é là. Wọ́n á jẹ̀jà tún sọ̀dànù ni, wọ́n á ya wèrè ni, àfi tó bá bọ́ta tó sọ nǹkan tó pa Mohbad.
Ó ga o. Ìtẹ́.
Àfi tó bá jẹ́ pé kò sí ìgbàlúmọ̀lẹ̀ lórí ilẹ̀ ẹnìkan ló kù. Mo sọ fún wọn, I promise them, mo promise wọn, ní gbogbo ọ̀nà ni màá bá wọn fi wá ẹni tó pa Mohbad yìí. Tí wọ́n bá pa mí, màá tún dìde, màá tún wá àjọ wá ikú tó pa Mohbad yìí níṣẹ́, àfi tá a bá rí.
Wọn tiẹ̀ ní pa yín lágbára Ọlọ́run mà, wọn ò ní pa yín lágbára Ọlọ́run, wọn ò ní rí yín pa.
Mo ní mo dúró tì wọ́n, mo ní mo bá yín níṣẹ́, mo ní èṣù ti dé láti wá bá yín gbé ẹlẹ́ẹ̀ní lébi tó máa wọ̀. Nígbà tó ti jẹ́ pé èṣù kan ti dé, ó ti yàn rẹ́dì. Ta ló sọ fún yín pé ẹ̀ní lébi tó máa wọ̀? Kékeré nìyẹn o, kékeré ni wọ́n sì rí yẹn. Ẹnikẹ́ni ò gbúdọ̀ gbowó rìbá lọ́wọ́ Wùmí nínú gbogbo ẹni tó bá dúró fún justice for Mohbad. Tí ẹni tó bá gbowó lọ́wọ́ Wùmí wà nínú tó bá gbowó.
Ọwọ́ mi rèé o. Ìyá wa, ọwọ́ mi rèé o, ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o, ọwọ́ mi rèé o.
Ẹnikẹ́ni tó bá gbowó lọ́wọ́ Wùmí nínú àwọn tájọ ń ṣe justice for Mohbad, tó dẹ̀ ń ṣe justice for Mohbad èké, á pín nínú ẹ̀.
Àǹtí Búkì.
Ó máa pín nínú ẹ̀. Ẹni tí ò bá sọ òótọ́, ó máa pín nínú ẹ̀ sà. Ó máa pín. Mo ti bá wọn fà lánàá, àjọ lérí fúnra wa lánàá. Mo ní màá sọ fún wọn, màá jẹ́wọ́ mo ṣe jẹ́ fún wọn.
Lórí ẹbí ẹ pé owó ní kókó, owó ní kókó náà tún ti ń fà á, ọtí ń fà á já ń bẹ̀ ó, òun náà ti
Wọn ò tí ì rí kankan o. Àbá mi, ẹ bá físà.
Ẹ bá ń gbọ́ yín mà.
Ṣe rí èṣù yẹn, àwa tá à ń ṣe babaláwo, èṣù máa ń fún wa lóúnjẹ. Mo ní kí èṣù kó dáwọ́ oúnjẹ tó sì ń fà wá dádúró. Mo sì fẹ́ kó sì rọ àárín gbogbo àwọn tó pa Mohbad sẹ́ẹ̀ kí àṣírí wọn kó tú. Tẹ́ bá ní ìdí èṣù wa yẹn, kò sí epo ńbẹ̀, kò sí ọtí ńbẹ̀, kò sí nǹkan kan tá a fún. Ó dìgbà tó bá jà, tóògùn yẹn bá ṣẹ́, á tó bẹ̀rẹ̀ sí fún lóúnjẹ, á sì règún fún ni o. Tó bá jà kí ogun èyí kárẹ́ tó pa Mohbad yìí kò ní jẹun nínú ilé wa mọ́. Àdéhùn tó wà lára wa tẹ̀sù nìyẹn o. So èṣù yẹn máa ṣe gbogbo wọn. Kékeré sì nìyẹn, kékeré nìyẹn. Ara ń rìn wọn ni, kò tí ì gé wọn jẹ. Ẹ mọ̀ kí kòkòrò máa nìyàn lára kó má tí ì gé yàn jẹ. Nǹkan tó sì ṣẹlẹ̀ nìyẹn, ó sì ń bọ̀ wá ṣẹlẹ̀.
Àfijẹ́ ìgbọ̀n oríta mẹ́ta wà ṣe eré àbámẹ́.
Yes sir.
Ẹ ṣé gan, ìyá wa.
Mo kàn ní kí sáré yọjú sí yín ni.
Ẹ ṣé gan mà.
Ẹ jọ̀ọ́ sà, mo busy, mo ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ máa, ẹ fún mi ní nọ́mbà yín, ẹ bá mi send nọ́mbà yín sínú inbox mi mà.
Ẹ jẹ́ kí n màá send ẹ̀ sí yín bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà, ẹ ṣé mà.
Owó ní kókó náà ń lọ ní àwọn èèyàn. Owó ní kókó náà ló ti ń ṣépè yìí o.
Ó tẹ̀ fún wa báyìí o. Èyí yìí ná.
Ó ní ara àwọn Cynthia ọmọ Adébánjọ kó máa takò ẹ. Gbogbo yóò ní jẹ́ ẹ̀jẹ̀ ara Cynthia ọmọ Adébánjọ.
Owó ní kókó tó náà lọ làjà àfà náà tún ń jà.
Cynthia ọmọ Adébánjọ, ọmọ Jùmọ̀kẹ́, kó máa takò ẹ. Gbogbo ìjà ìdùnnú lára Cynthia ọmọ Adébánjọ kó máa dìbànújẹ́. Bẹ́ẹ̀ yóò ṣe rí àti ẹbí àní o àwọn tí wọ́n jọ ní
Sórí ṣẹ́rí Papariano yìí, bàbá èṣù, èṣù, bàbá èṣù belete ní Papariano yìí, èṣù ayé àtọ̀run ni.
Ó lè sùn bó ṣe wà yẹn, ó lè sùn. Ọjọ́ tí mo ti ṣe kínní, àwọn ti ṣe rí fún wa. Làbá ń làágùn gbòyà, èmi àti Gọ́dísì àti Perry abú èkú títí tí làbá ń làágùn gbòlà, wèrè bá lọ dùbúlẹ̀. Mo bá wò sí, mo wò sí, mo ní Papariano dà. Mo bá rí níbi tó sùn sí, mo ní kò dẹ̀ ní dá fún bọ̀bọ̀ yìí.
Àti ìjọ yẹn ni mi ti lọ platform ẹ̀ mọ́. Àti
Bàbá èṣù ayé àtọ̀run ni wọ́n bóyá fi platform yẹn lẹ̀. Ẹ́.
Èmi nítorí kan tó jẹ́ kí n kú ọbẹ̀ nìyẹn ní mi fi lọ platform ẹ̀ mọ́. Mo ní èṣù ní bọ̀bọ́ yìí.
Ẹ máa gbọ́ God protection.
Ogun tó di ẹbọ, ogun tó jẹ́ ẹbọ lára yóò ní tó ìbànújẹ́ yín lékún, àṣírí yín lékún, òfò ayé lékún nínú ilé yín, gbogbo ògo ọmọlé yín ò ní di tó wọ mi, ogún òdílé yín tí tó wọ mi látòní lọ. Bí ó ṣe rí fún yín nìyẹn, bí ó ṣe rí fún yín nìyẹn. Gbogbo ẹnikẹ́ni bá bínú obìnrin, gbogbo àwọn ẹnikẹ́ni bá bínú obìnrin.
Wá Ráfàtù tèmi, èmi náà ò tí ì fìwọ náà lẹ̀. Ráfàtù, èmi àti ẹ lọ, ó yá bọ́ bí èmi náà pè ẹ́ pa ní jẹ́ kẹ́mi àti ẹ bẹ̀rẹ̀ tí wá ń bì báyìí.
Ẹbí o.
Ẹ
Ẹ rí pẹ́ ni yóò kó ayé ní Ráfàtù. Tẹ bá wo ahọ́n ẹ̀, ó ti funfun.
Ráfàtù.
Wàhálà.
Màmá Ifá Fúnmiláyọ̀ ló ti fi nọ́mbà wọn sí bíbá fún yín yẹn o.
Ẹ.
Nọ́mbà Ifá Fúnmiláyọ̀.
Mo òkè bá mi mú kí lẹ wí.
Mo ṣe sọ nọ́mbà yìí sí Canada mo wà. Ṣé ẹ gbọ́ mi?
Canada lẹ́wà.
Bẹ́ẹ̀.
All right.
Mi ò ṣe baby o, I'm just 74.
All right, ma.
Mo máa ń like ètò yín.
Ẹ ṣé gan ma.
Kò fẹ́ máa lórí ètò yín. Kì í ṣe pé kémi náà máa sọ̀rọ̀ mi níbi ọ̀rọ̀. But anytime I have something, I want to give you.
Thank you very much, ma.
Two, number one, ẹ dúró lórí ìtọ́.
Òun náà.
Ọba Ọlọ́run tí mo rẹ̀ ló gbàgbọ́ yín.
Àmín mà.
Ọjọ́ tí Mohbad ti kú, èmi tí mo máa ń jí gbé Bible dé, I'm a Christian, married Muslim, you understand me? Mo lọ Mẹ́kà, mo ṣe gbogbo, but opó ni mí. Ọjọ́ tí Mohbad ti kú, mi ò gbádùn ara mi. Because mo ń wọ pé ọkùnrin márùn-ún àti obìnrin mẹ́ta tó wà lórí ẹ̀. Dublin bẹ́ẹ̀ ni ọmọ mi wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ́ mà.
Ó ti wà lọ́dọ̀ báyìí, it's more than 20 rọ́mì, the first one is 23 years. Dublin bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ bí.
A gbọ́ yín dáadáa mà, a gbọ́ yín.
Mo ní ó ti wà ń bẹ̀ yẹn báyìí.
All right.
Mo ló ti lé ní ibẹ̀ ní first born ló bí sí, ibẹ̀ ló wà. And first born is 23 years, ẹ̀rọ tó kìí ṣe baby. Ní nítorí náà, èèyàn ní ìgbà tí máa gbé mi sórí ní àgbẹ̀ kankan. But anything I have something, I want to give you.
Thank you very much, ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma. Ẹ pẹ́ fún wa ma. Ẹ ṣé gan.
Canada.
Àmín. All right, ma.
Anybody bá fi gbé justice for Mohbad lọ́wọ́, mo fẹ́ máa ṣe fún un. Because gbogbo ìgbà lọ pa mí lẹ́kún.
Ọlọ́run ní pa yín lẹ́kún mà.
Mi ò mọ bó ṣe jẹ́ mi ò Ọ̀gbọ̀n ọmọ yẹn ṣe kú everybody.
Ọlọ́run ní pa yín lẹ́kún.
Mr.
Ma.
Ọmọ tó wà lọ́wọ́ yín, gbogbo ògo tó pátápátá kò ní pọ̀ jù lórúkọ Jésù.
Àmín mà.
I'm from Ekiti. Gbogbo tó ìfẹ́ ní dáadáa ló máa pèsè ẹ̀ fún yín.
Àmín mà.
Torí ohun tó ti bẹ̀rẹ̀ ní orí ẹ̀ bí àtẹlẹsẹ̀ kò ní gbàbọ̀dẹ̀.
Àmín.
Irú àwọn àti.
Àmín.
Ibi ò ní bẹ́ẹ̀ o.
Àmín.
Ó ń lọ bí lọ níwájú òní bá.
Àmín mà.
Bó ń bọ̀ lẹ́yìn ẹ̀.
Àmín àtàwọn ọmọ yín náà.
Àmín Jésù, àmín Jésù.
Wà nípa sówó.
Àmín.
Wà nípa fá.
Àmín.
Wà nípa tí. Wà nípa sórí rẹ̀.
Àmín. Àmín.
Ojú ìpọ́n tí ó máa là, ọ̀nà rẹ̀ ó là sí dáadáa. Gbogbo Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Gbogbo tí ó máa dúpọ̀ ẹ̀.
Ẹ ṣé gan ma.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ma. Ẹ pẹ́ fún wa mà. Ẹ ṣé gan.
Send account number sórí WhatsApp mi.
Ẹ ṣé gan ma.
Problem ẹ̀ báńkì ní Nàìjíríà báyìí, ọ̀sán wọ́n ti bá mi ṣiṣẹ́ mi lórí.
Ẹ ṣé gan ma.
But before ending of this weekend, ó jọ bẹ́ńbélé, kò jọ bẹ́ńbélé, yóò dọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ ma. Ẹ ṣé gan, mo appreciate yín ma. God bless you ma. Ẹ ṣé gan.
Thank you ma. Ṣó tán àwọn olórí burúkú.
Ẹ wá o, ṣe rí i pé ṣé àdúrà ni mò ń ṣe? Àwọn èèyàn tí ó mọ̀ mí rí náà ń pè náà ń ṣàdúrà fún mi yìí o. Iṣẹ́ àyẹ́n mi pé iṣẹ́ mi ti ń jọ́ọ̀jì mi, wọ́n ti ń ṣàdúrà fún mi, iṣẹ́ ọwọ́ mi ti ń ṣàdúrà fún mi. Ẹ ti ya wèrè. Màmá yìí sọ pé àwọn máa ń sunkún lójoojúmọ́. Wọ́n ní àfi táwọn bá wo ṣóò mi làwọn ò ní sunkún mọ́. Ọlọ́run ò dẹ̀ ní pa wọ́n lẹ́kún mọ́ lágbára Ọlọ́run. Wọ́n náà máa ń sunkún lórí ọ̀rọ̀ Mohbad ni. Wọ́n náà máa ń sunkún lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí ni. Ọlọ́run ò ní pa wọ́n lẹ́kún mọ́. Màmá yìí, tẹ́ ti rí pé ṣàdúrà ni mò ń ṣe. Ẹ̀yin tẹ́ ń ṣépè fún mi, ẹ̀ tó àwọn tó ń ṣàdúrà fún mi èdè tí n bá ṣínú fóònù láàárọ̀ láàárọ̀, prayer tí mo máa ń gbà láàárọ̀ láàárọ̀ òun ló ń fún mi ní mòrà tí mo fi ń jáde everyday, tí ò tẹ́ ẹ̀ fi rí pé mo shake. Deborah, èmi àti ẹ àdá. Deborah, èmi àti ẹ àdá. Deborah ò dá, èmi náà ò dá.
Èwo ló wá ń dún bí ẹlẹ́dẹ̀ ẹnu wọn báyẹn, Ọlọ́run?
Ọ̀gbẹ́ni tó bá ń gbọ́ bẹ́ẹ̀ má mi à ń gbọ́ bíbá ẹ̀ tún ń play ẹ̀ ń bẹ̀ yẹn ni. Hello, bá a mute now.
Ẹbí student mélòó ló wà ń bẹ̀ sà?
Ah, mo sì ní mẹ́ta, mo sì náà mẹ́ta mi.
Àwọn mẹ́ta yẹn lásán, mẹ́ta yẹn wọ́n á win ní wọn.
Ah, ah, wọ́n ti lọ support Karimo ni. Wọ́n lọ support Karimo. My student Owónikókó was there. My student.
Ẹ̀rí tó rówó ní kókó fa áyà fún wọn.
Ó tún ti ń ké tàbátì àdá.
Fún nìyẹn.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Eléyìí náà ti ń ké, eléyìí náà ti ń ṣàdúrà. Èmi àti eléyìí náà, jẹ́ ká bẹ̀rẹ̀ ìjà tiwa náà. Ráfàtù, máa bọ̀ wà bá ẹ jẹ́ kébì àti ẹ náà bẹ̀rẹ̀ àti parí titiwa náà, ó yá.
Bọ̀dá láti ẹ fílẹ̀, bọ̀dá láti ẹ jẹ́ ká máa ṣe tiwa náà bí ẹ fílẹ̀.
Alẹ́ òní, alẹ́ wọ̀tọ̀wọ̀tọ̀ lónìí. Wèrè ti block mi. Wètè wọ̀t já ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ lónìí, já ṣe owó ní kókó àmọ́ owó ní kókó onílé já ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ lónìí à.
Ó ti di wóró sí wóró. Ó dẹ̀ wá dùn
Ọ̀yà sí four, let's go.
Kí ló gbé sórí?
Ìbá lọ jọ ìwọ̀n pàpà
Ìyá àgbà ẹ̀, wo bó ṣe lanú lẹ̀ bí pápó oníṣòó.
Wèrè ti block mi, kò ì block mi. Bóyá wèrè mẹ́ẹ̀gì ẹ̀ ti tán, mẹ́ẹ̀gì 5,000 tọ́ra fún ti tán. Wàhálà ìgbà tí wọ́n bá ṣe tán lèmi ṣe bẹ̀rẹ̀.
Bóyá máa gbé mi sókè, jẹ́ kí n join. Ẹ jẹ́ kí n náà join.
Ta ni ká tún mú sọ́wọ́? Ẹ jẹ́ àṣe wọ̀tọ̀, ẹ jẹ́ káà náà ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ lónìí. Ta ni ká mú sọ́wọ́?
Wùmí ẹ̀ lè gbé mi. Wùmí àti ìyá ẹ̀.
Wọ́tọ̀wọ́tọ̀ dé.
Wọ́n ti ẹ̀ lè fògùn gbé.
Bó ṣe fi òkú ọmọ ránṣẹ́ sí ìyá lọ́wọ́ tẹ̀lé òkú mọ̀ yẹn, wọ́n máa fòkú ọmọ ránṣẹ́ sí yín, ẹ̀yin náà máa gbà pé bó ṣe máa rí fún ṣẹ̀yìn lórúkọ Jésù, bó ṣe máa rí fún ṣẹ̀dá, bó ṣe máa rí.
Wàhálà, àwọn student mi ń win ni o, wọ́n ń win ní lọ́wọ́lọ́wọ́. Gbogbo wọn ti jápa, àwọn tí bí yẹn ti jápa.
سيصلى نارا ذات لهب. ما أغنى عنه ماله وما
Àfa ọ̀gbà. Àwọn ọ̀fọ́ ọ̀gbà lówó ní kókó ọ̀gbà àfà.
Ọgbà.
Àwọn student yìí báyìí, ó bá yín gbé wọn sókè. Ó gbá àwọn student yín sókè ní kó yẹ máa bọ̀. Ẹ wá takùn wọn.
Ẹ wọ́n ti lé wọn bọ́, àwọn ti fẹ́ lọ, voice wọn ti lọ.
نارا ذات لهب. ما أغنى عنه ماله وما كسب.
Ti yára jìnnà ìwà tábà. Gbogbo ẹ̀yin tẹ́ sọ̀kọ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ sọ̀kọ̀ tì sí ta. Àdàbí tí wọ́n bá di bá jọmọ yìí tó bá ṣe pé ní a ò sọ tọ́jú mi.
Mo ní lórúkọ Jésù, wọ́n fọwọ́ ẹ̀kọ́.
Àdàbí tí mo.
Ẹ dọ́nà, ẹni tó ní platform yìí gangan dà?
Ó ti sùn, ẹ̀ tí mọ̀ ìrẹ̀lẹ̀ ti sùn, ó ti wà bàbá rí wèrè. Ó ti sùn, ó lọ́wọ́ ẹ tilẹ̀kùn ní ó máa sùn wèrè gidi.
Irọ́ ni.
Àtọ́jọ́ tó ti ṣe fún mi ni mi ìdébẹ̀ mọ́ pa.
Irọ́ ni, ó ti lọ sùn bóyá wà yẹn.
Ó ti lọ sùn bẹ́ẹ̀ lè rí.
Tó mute ni, ó rọra mute ara ẹ̀.
Ó máa lọ sùn ni.
Gbogbo Wọn lẹ̀ kọjọ máa bá
Gbogbo wọlé. Ẹni tó bá dẹ̀ ti send request, á tún gbé sókè, á tún mute padà. Ẹ̀ tiẹ̀ mọ́.
Ẹ́ẹ́.
Wèrè ní Papariano. Pápá wèrè.
Wàhálà, ó fi wọ́n lẹ̀ ní.
Àjàdí tí síkà ọba mọ̀ kókó kan. Àjàdí tí síkà tó mọ̀ kókó lájẹ̀ bá fi kú yọ. Àjàdí tí síkà ọba fi kú yọ. Àjàdí tí síkà ọba fi kú yọ. Òní dọ̀la òní dọ̀sán àti bàbá yìí òní dára.
Ṣé Black Tuesday ní ká pe òní yìí ni àbí Blue Tuesday?
Èyí dùn olórí ẹbí, ẹbí yóò dùn bàjẹ́.
Team Lagata, báwo ni? White everywhere, everywhere ti catch fire.
Ní tiẹ̀ síbẹ̀ jẹ́ fún ọkọ̀ wá sọ̀nà ìsìn síbò sí sọ̀nà látàrọ̀.
Iná ẹ̀ lágbára.
Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ bí báyìí.
Ìnàlá wọnú mi.
Ìgbà táwọn Wùnmí dẹ̀ wá, àtàwọn ọmọ Wùnmí ni wọ́n ṣí wọ́n lẹ̀ lónìí, wọ́n máa pè sórí, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè sórí call mi ní ṣá.
Irọ́ ni.
Ah, wọ́n fẹ́ pa mí. Àwọn là ń yọjú, àwọn náà dàbà ti ṣó wa látàárọ̀.
Kódà mo nílé lọ́wọ́, mo nílé lọ́wọ́ wà.
Sónílé náà wá wà ní onílé kọ́. Deborah, Deborah ṣe wòlímọ̀ fún wọn lánàá, ṣó tí a ṣe lánàá yẹn ni.
Wọ́n ní ẹ̀rẹ́ ní kí Deborah máa ka Deuteronomy 28 fún ọ, verse 1 to 15.
Ẹ.
Orí wọn burú ni, ṣé àwọn wùwà Deuteronomy ni? Wọ́n bá wùwà ẹ̀, wọ́n máa mú wọn. Àbí Deborah sọ pọ́nà méjì ló kú sí, ó ní wà fáwọn kan tó bá ṣe dáadáa, ó dẹ̀ wà fáwọn kan tó ṣe dáadáa. So ara kì yóò wá yá ẹ tí yóò bá ṣe dáadáa. Àbí báwo?
Wọ́n ti fẹ́ pa mí, wàhálà, wọ́n fẹ́ kàn mí wo eléyìí, eléyìí yẹn la ṣe mú owó ẹ̀. Team Lagata, wo tó wà lẹ́yìn mi yìí, amúsọwọ́ lára àwọn tó pè ní lára àwọn ohun mi ni eléyìí tó ń ka tàbátì àdá fáwọn ọmọ ẹ̀. Eléyìí má gbé kúra ní síta tó ń ka tàbátì àdá ń bíbà jẹ́ tún pé mo máa mú sọ́wọ́.
Kí lórúkọ ẹ̀?
Rafatu.
Àfi Ráfàtì náà ni. Ẹ pè é jẹ́jẹ́ Ráfàtì, ẹ má bínú, Ráfàtì ní ìdíjà mi ni wọ́n ti lọ.
Rafatu ni mẹ́ẹ̀gì wèrè ti tán tún wá gba.
Bí wàtábà sí jíjẹ àbúrò wa sọ àwọn àtò àmàlà àtò sọ́yà sọ́lá wọ́n sọ́lá bàbá tí yàrá àbílà bí wàtábà sí jíjẹ àbúrò máa sọ.
Ẹ̀ẹ́n, Ayọ̀mí, ṣé o mọ̀ pé ńgbà tí owó ní kókó ń ka Kùránì yẹn, ó dùn wúmà yìí pé a mọ orúkọ òun, kò mọ̀ pé TikTok máa gbórúkọ ẹ̀ jáde, kò mọ̀.
Wàhálà.
So bóyá wá gbọ́ tá à ń darúkọ, tá à ń tún darúkọ bàbá ẹ̀, bóyá orúkọ ọkọ ẹ̀ ni, ó ti dùn bàjẹ́.
Bọ́dá láti.
Ọ ẹ̀ máa pàwọn family ọkọ ẹ̀ máa máa gbọ́.
Ibi tí ibi tí Yes, ibi tí ẹ ti ṣẹlẹ̀ gungun ẹ̀yìn gángan nìyẹn.
Family ọkọ ẹ̀ máa máa gbọ́ ó ti ṣègbè.
Ibi tí ẹ ti ṣẹlẹ̀ gungun ẹ̀yìn.
Ẹ nà ó.
Ibi tá a tún ti sọ wípé gbogbo ọkùnrin tó bá ń gorí ẹ̀, gbogbo ọkùnrin tó bá ń gorí ẹ̀, tá a tún gbé gégùn, ibẹ̀ gangan ló ti kó bára ẹ̀.
Wàhálà bóyá ọkọ ẹ ti pè pé kí ló lọ ṣe.
Àwọn family ọkọ ẹ̀ àti gbọ́, àwọn èèyàn ọkọ ẹ̀ àti gbọ́.
Wọ́n ti pè pé ah, ó ti forí wa jèpè.
Mo wà ń bẹ̀, wọ́n tún ti ń send.
Papariano náà ló ń jẹ́.
Ṣó Papariano náà tún send sí mi pé kí n máa wo àwọn team mi. Èmi náà mo mọ̀ ń pa ẹ̀, ẹ má wulẹ̀ sí.
ولا يعود على طعام المسكين فويل للمصلين، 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 فويل للمصلين. لم يجعل كيدهم من تدبير
Ọmọ tọ̀ṣọ̀, ọmọ tó yọ̀ sí, ọmọ tó yọ̀ sí, unmute yourself and talk. Alẹ́ wọ̀tọ̀wọ̀tọ̀ lónìí, òní ní oní wọ̀tọ̀wọ̀tọ̀.
Kí làwọn èèyàn mọ̀ tó fẹ́ sọ lẹ́nu ìgbà yìí? Wọ́tọ̀wọ́tọ̀ nìkan.
Àwọn olórí burúkú.
Wọ́tọ̀wọ́tọ̀ tá à ń gbádùn yìí náà ti tó.
Wọ́n ti
Ó ti tó, ẹ bá wa máa fi ẹ̀ bó gbádùn ẹ̀.
Wọ́n ti divert show wa. Ọlọ́run á lè ṣe show mọ́ lónìí.
Ẹ ṣáà gbé wọn sí ká máa gbọ́ wọn.
Ìyẹn ló ní wá fún pé ìwọ tó bá ti mọ̀ pé ò ní back to sender lọ́wọ́ tó lè sọ̀rọ̀ tẹ́nu ẹ̀ ògbó, má send request wá sókè lẹ́nìí. Ìwọ tó lè sọ̀rọ̀ dáadáa, tó lè dá padà síbi tó ti ń bọ̀, ìwọ ni kò send request.
Òun ni o. Ó ti di woro sí woro, ó ti di wòtòwòtò dé.
All Tuesday ní sọjí.
Èní 8 9 wòtòwòtò dé.
Westo ni who is in the garden, olórí ẹbí.
Dúpẹ́, tí má ti ṣe tọ́ kó pè mí.
Lẹ́nu ìbẹ́ ni.
Mara mẹ́ẹ̀gì ẹ̀.
Rafatu is in the garden. Rafatu is in the garden. Westo, Rafatu is in the garden.
Westoda.
Rábàtú àti ìsìnkú ni ẹ máa forúkọ ìyẹn náà sí.
Abdulaziz ìyẹn ló dùn jù.
Abdulaziz Rafatu.
Ráfàtú Azeez.
Rafatu Abdulaziz. Ah, orúkọ
Abdulaziz Rafatu.
Ṣé tó gbọ́
Ráfàtú o, òòjọ́ loró námúgi, òòjọ́ láṣẹ ẹ̀tọ́ múlẹ̀, tọkẹrẹ bá ba sínú igbó, ẹnu ẹ̀ ló fi ń pọlọ́dẹ, ojúmọ́ làrò rẹ̀ rù ẹ̀, ẹni ẹlẹ́ni ló ń jẹ́ o. Ráfàtú, gbogbo iṣẹ́ tó o bá ṣe látàárọ̀ di alẹ́, ẹni ẹlẹ́ni ló máa jẹṣẹ́ ẹ. Ráfàtú Abdulaziz, gbogbo iṣẹ́ tó o bá ṣe látàárọ̀ tó fi di alẹ́ báyìí, ẹni ẹlẹ́ni ló máa jẹ́ o. Ìwọ kọ́ ló máa jẹ́ o. Ẹni ẹlẹ́ni ẹlẹ́ni rẹrù sọ́ni, ẹni ẹlẹ́ni ló máa jẹ gbogbo iṣẹ́ àwọn ọmọ ẹ. O ò ní ráyè ṣojú, o ò ní ṣojú lójú àwọn ọmọ ẹ. Ẹ̀yìn wọ́n máa sọ pé dọwọ́ ìyá àwọn ọlọ́run ni. Wo lórí burúkú ẹ̀yìn aláyé bàjẹ́ yìí, o ti block mi. Ṣé o block mi náà? Bó ní mẹ́ẹ̀gì kí n ra mẹ́ẹ̀gì fún ẹ, jẹ́ kémi àti ẹ jà.
Ẹ̀rù bá ní kò ní ṣojú, kò ní ṣẹ̀yìn.
Ó ti block mi ni.
Ráfàtú Azeez, Ráfàtú Azeez, takẹsẹ báyìí ní í ṣe láwùjọ àwọn òwò gbàyí ṣèyí ní kòńtán lè wò alátakò. Gbogbo ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ, òun nílẹ̀ máa ń gbọ́ o. Tí gbìn bá ṣu báyìí ń ṣe ló máa ń fàya ẹ̀kọ́, tí jàpá bá ṣu ó máa ń fàya ẹ̀kọ́. Ráfàtú, látẹ̀lé lọ, gbogbo ọkùnrin tó bá gun orí ẹ̀, ó ti kàn àgbákò. Gbogbo ọkùnrin tó bá gun orí ẹ̀, Ráfàtú Azeez Abdulaziz, gbogbo ọkùnrin tó bá gun orí ẹ̀, ó ti kàgbákò. Wọn ò ní rí ṣe mọ́, wọn ò ní rí bá ti ṣe tó bá promise wọn á máa fail ní. Gbogbo ọkùnrin tó bá gun orí ẹ̀, ó ti forí kéèkùn. Àṣẹ takẹsẹ báyìí níṣẹ́ láwùjọ òwò ti rí bẹ́ẹ̀ tó.
Ẹ lẹ bèrè hot Tuesday lónìí.
Tó àbálẹ̀ èṣù.
Hot Tuesday tó hot jù lónìí ni ó hot bàjẹ́ lónìí.
Ọ̀rọ̀dà Tuesday olómi gbóná ni, Tuesday olómi gbóná.
Dáṣẹ́ ó máa kú tògbótògbó ni. Dáṣẹ́ ó máa kú tògbótògbó ni. Dáṣẹ́ mo ní gbogbo ọmọ máa kú tògbótògbó. Dáṣẹ́ àdàbí tó wù máa kú tògbótògbó.